Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. And I know say na different news now they land for my table, and as they land for my table, that's why they carry and come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Tí ara ni wá, tí a lè lóko mọ́, tá a lè lodò mọ́, òun ló mú kí olóyè Sunday Igboho jáde. Tí ilẹ̀ Yorùbá bá dáa ni kò ní jáde. Ẹ̀yin DSS, ẹ̀sùn kẹ́ ẹ ronú yín. Buhari ó kúrò níbo lẹ́ lọ. Adara fún Ibrahim. Buhari máa kúrò níbẹ̀ ní DSS. Àwọn ìwà ìbàjẹ́ tẹ́ ẹ wù, níbo lẹ́ kó sí? Aṣọ tẹ́ ẹ wọ̀ sọ́rùn, ó ní àwọn ènìyàn ń bẹ̀rù. Ẹ̀yin DSS Nàìjíríà, ìjọba tẹ́ ń gbé fún ìjọba kànìyàn ní gbogbo Fúlàní, wọ́n ní ìbọn AK-47 lọ́wọ́.
It is not by might.
Ọmọ Yorùbá wo ló ń gbé AK-47 káàkiri? Ẹ̀yin DSS, ẹ sì mọ̀, gbogbo ẹ̀yin kidnapper yẹn, ẹ mọ̀ pé ìbọn tán gbé káàkiri níbo náà ti rí. Ẹ jẹ́ kí n lọ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn DSS. Ẹ̀yin náà lẹ́ ń ṣe agbátẹrù àwọn Fúlàní. Ẹ̀yin DSS, ẹ á mọ̀ fìyà jẹ ọmọ Yorùbá. Èmi bá àwọn DSS wí ni o. Ọ̀tá àmọ́ kan mo jẹ yín kò pé méjì o. Ẹ lọ gbé wá, ó tán. Ẹ lọ gbé wá, ó tán o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá sọ yóò máa wà nílẹ̀.
Where you for dey if you no be God, oh, where you for be?
Àṣà ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni. Ẹn tó ní message, ẹ lè parí, ṣùgbọ́n ẹ lè pa message rẹ, message ó máa lọ ni. Ẹn tó ní message, ẹ lè ránṣẹ́ kẹ́ padànù, ṣùgbọ́n message ó máa lọ káàkiri àgbáyé ni. Ẹ̀yin DSS tẹ́ ń gbè lẹ́yìn Muhammadu Buhari apànìyàn, ẹ wo èèyàn tí Muhammadu Buhari pa, ẹ wo ìran Fúlàní ní àsìkò Muhammadu Buhari náà ń gbébọn káàkiri. Yorùbá ò tó bẹ́ẹ̀ tá a gbé AK-47 káàkiri. Ó yẹ kẹ́yìn DSS kẹ́ ronú yín pé ní ìwà tí aṣáájú yín Muhammadu Buhari hù, àwọn ìran Buhari ló pààyàn, àwọn Fúlàní ìran Buhari ó má ṣe o, àwọn Fúlàní ìran Buhari, àwọn náà pààyàn ní ilẹ̀ Yorùbá, náà pààyàn káàkiri. Ẹ̀rọ wọn kékeré ọmọ Fúlàní pẹ̀lú AK-47. Ǹjọ́ ò lè rí ọmọ Yorùbá tó gbé ìbọn dání? Ẹ̀yin DSS, ẹ bá ronú yín torí àtúbọ̀tán yín. Ẹ̀yin DSS, mo fẹ́ kẹ́ ronú yín torí àtúbọ̀tán. Ohun tó tán òun lè gbọ́ ọdún o. Eégún jáde, eégún jáde, ó máa tán o. Ẹ̀yin DSS, òmìnira òun làwa ń jà fún, àwa ẹsẹ̀ blogger. Gbogbo àtọ́ bá ń jà fómìnira nílẹ̀ Haúsá, ẹ̀ lọ kó wọn o. Wọ́n ní EFCC, ọmọ Yorùbá lẹ̀ ń kó pé wọ́n jalè. Ǹjẹ́ ẹ lọ sílẹ̀ Haúsá, òun lẹ lọ kó àwọn tó ń jalè owó ń bẹ̀? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n yàn pẹ́tọ̀, àwọn tó bá ti lu jìbìtì owó kẹ́lẹ́ mọ́ wá wọn rí. Ẹ̀ẹ́mélòó lẹ lọ bá àwọn Fúlàní, àwọn gan ló ní jìbìtì? Àwọn ìran Fúlàní, àwọn ló ní jìbìtì tí wọ́n ń kó owó mì, ṣùgbọ́n ẹ ní lọ bá wọn, ẹ wàá fèsì ìran Yorùbá pé orúkọ báyìí, àwọn ló ní jìbìtì, àwọn Fúlàní kọ́. Torí pé Buhari jẹ́ Fúlàní, ẹ fẹ́ lọ́dọ̀ Fúlàní. Ẹ̀yin DSS àti ẹ̀yin tí ẹ máa ní èèyàn lu jìbìtì, ẹ̀yin ọmọ àlè tẹ́ wà nínú iṣẹ́ ìjọba, ọ̀n bá ní kẹ́ lọ sí òkè ọya, kẹ́ lọ bá àwọn Fúlàní bẹ̀, kẹ́ yé yọ àwa ọmọ Yorùbá lẹ́nu mọ́. EFCC ni o, EFCC ni o.
Ẹ lọ sí Kánò. Àwọn Fúlàní, àwọn lọ ní jìbìtì tí wọ́n ń kó owó Nàìjíríà náà jù, ẹ ṣe lọ́bẹ̀.
Akíkanjú obìnrin.
Bẹ́ẹ̀ bá lọ́pọlọ tẹ́ ẹ ronú pé ní à, èmi náà máa ń sọ Yorùbá lẹ́nu, mo wá tún wọ́n lọ sílé Yorùbá ẹgbẹ́ mi. Ẹ jẹ́ ronú yín, kẹ́ ẹ ronú bá sísìn dáadáa pé ìwà tẹ́ ẹ̀ ń hù, ẹ wò ó, eégún máa lọ sí gbàlẹ̀, eégún máa bọ́ ẹ̀kú kalẹ̀ ẹlẹ̀, eégún máa jáde ta o. Ìjáde ta rẹ̀ kò mọ nǹkan tó máa kan o. Gbogbo ẹ̀yin DSS, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ wá ń ṣe kíní lé Buhari pé ní ti Buhari lẹ̀ ń ṣe, ẹ̀ rántí ìran yín mọ́.
Na Jehovah no get their time.
Ẹ̀yin ẹjọba mi ṣíà rẹ̀. Wọ́n ní kò lè kú, kò lè joyè lé bàbá rẹ̀,
God bless your new way.
kò lè kú, kò lè joyè lé bàbá rẹ̀. Ẹ jẹ́ bá àwọn tó ẹ̀ka bá wí, àwọn DSS, ohun tá ń ṣe nílẹ̀ Yorùbá ò dáa.
Ayé lọ,
Ọ̀pọ̀lọpọ̀ wọn ní Yorùbá.
àwọn kọ́ lọ́lọ́run.
Ẹ wo bàbá tá ń yàn pé ní kíní kan adájọ́ ni wọ́n fi dí gẹrẹwu ni, wọn ò lè pa wá lẹ́nu mọ́. Bàbá òun ni wọ́n fi dí gẹrẹwu, Buhari fi dí gẹrẹwu. Ọjọ́ mélòó kù tí Buhari ló lọ́fíìsì?
God, oh, where you for be if you
Bàbá náà owó alẹ́ tọwọ́ gbà á. Ẹni tí wọn ò joyè ní bàbá wọn rí, ẹni tí ìyà ń jẹ ìran rẹ̀, Fúlàní kó wá gba ipò adájọ́, òun náà wá lọ pé no, ìyà ń jẹ ìran mi, mi ò ní tìdí ṣe. Ẹni bá mọ bàbá mi mórúkọ rẹ̀, ẹ bá fà á létí kó má fi taratara sùn, àwọn Fúlàní ni wọ́n lù pa. Àwọn Fúlàní tó pé ó ní ẹjọ́ tó gbúdọ̀ dá sí, kò gbúdọ̀ dá ẹjọ́ àwọn Fúlàní.
If you no be God,
Ẹ sọ pé ní oyè tó gbà, ikú ẹ̀ ló gbà. Wọ́n tán ni, wọ́n tán bàbá òun síbẹ̀ ni wọ́n fi dígẹ gbọ́dọ̀. Ẹ̀yin Yorùbá Nation, ẹ̀ ń lè sọ̀rọ̀ mọ́. Ẹ wò ó, Buhari ó ṣera rẹ. Gbogbo ẹ̀yin ìjọba DSS tẹ́ ẹ dojúkọ àwọn ọmọ Yorùbá Nation, ẹ̀ ń ṣera yín o.
Thank God you are alive.
Ẹ wò ó, Yorùbá Nation ti dúró náà o, ó ti dúró.
Not by power,
Yorùbá Nation ti dúró, kò sí ẹnikẹ́ni tó lè fà sẹ́yìn mọ́. Ọlọ́run ti gbé wa dúró, Ọlọ́run ti mú wa dúró. Yorùbá Nation, kò sí ohun tó lè bù wá ṣubú mọ́, torí pé a ti débi tá à ń lọ.
line crosser. I celebrate you. Today is your day.
Ẹ sọ fún àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ wà níjọba, ẹni ká máa kẹ́rù wọlé, torí pé akutuku ó wù láìpẹ́.
Bless your new way.
Akutuku máa wù láìpẹ́, akutuku yóò wù láìpẹ́, olúkúlùkù yóò jorúkọ bàbá rẹ̀.
If you no be God, oh, where you for be?
Ẹ wo ọṣẹ́ tí àwọn Fúlàní ṣe nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ọmọ Yorùbá kan lọ sí Sókótó àbí Kánò ká lọ ṣe irú ohun tí àwọn Fúlàní ṣe lẹ́kọ̀ọ́ tẹ́sí nílẹ̀ Yorùbá? Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ ronú yín. Gbogbo gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá, ẹ ronú yín.
Breaker. You speak the truth about the country.
Sanwó-Olú, ó lè wà lórí ìjọba, ṣùgbọ́n ọ̀rọ̀nú jinlẹ̀ pé ní ha, bí àwọn Fúlàní ṣe ń pa mí ní ibi tí mo jẹ gómìnà sí, ǹjẹ́ àwọn ìran mi ṣé wọ́n lọ sí Sókótó tàbí Kánò láti lọ jà ń bẹ̀?
Happy birthday
Gbogbo yín kí lè ṣe? Ẹ̀ ń bẹ̀rù Buhari.
to eat the fruit of your
Ojú yín bá ẹ̀yin ọlọ́pàá, wọ́n ẹ̀ tún lu ọmọ ọlọ́mọ pa, ẹ̀ sì lè sọ̀rọ̀. Orí burúkú pọ̀ láàrin yín.
Wá dàgbà, wá dògbó láyé.
Gbogbo Èkó tẹ̀ ń wò yẹn, àwọn Fúlàní ti sọ̀ráǹdì ẹ̀. Ẹ wò Bàdágìrì lọ́nlọ́hún,
You are unbeatable.
wọ́n ti sọ̀ráǹdì Èkó. Sanwó-Olú, bẹ́ẹ̀ kò bá bàjẹ́, àwọn Èkó á gbé ọ ṣépè, ọmọ Èkó á gbé ọ ṣépè, àlejò Èkó Gbé ọ sọ pé ìwọ lọ fààyè gba àwọn Fúlàní.
Kò jọ tẹ́nì kejì.
Ọ̀sẹ̀ òsoko òsodò, tó o bá ṣe díẹ̀, ó tún padà díẹ̀.
Ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run.
Òjò ń rọ̀ lọ́wọ́ o. Òjò kí ló fẹ́ rọ̀? Òjò ogun ń rọ̀. A lè fi àlàáfíà gbàjọba yìí. Ẹ má jẹ́ tẹ̀yìn o, torí àwọn olórí burúkú DSS wọ́n ti múra pẹ̀lú Fúlàní. Àwọn Fúlàní làwọn DSS, àwọn Fúlàní làwọn sójà o. Àwọn apààyàn tán kó wá sílẹ̀ Yorùbá, Fúlàní ni wọ́n o.
Àmì lòun ìwọ làmì Mariam. Àyànmọ́ ògo
Mo fẹ́ kí kinní kó kan àwọn DSS lára, ká mọ̀ pé gbogbo àṣírí àwọn pátápátá, àṣírí DSS, àṣírí yóò bò. Buhari ní kẹ́ lọ bá pé ní kó kìlọ̀ fún àwọn ìran Fúlàní káyé pààyàn mọ́. Ìran Fúlàní, ìran Buhari, àwọn náà ń gbé AK-47 káàkiri. Kò sọ́mọ Yorùbá kan tí ó gbé káàkiri. Ẹ̀ mọ ìtẹ́tẹ́ ọ̀kan ni. Ta ló supply wọn? Ẹ̀yin DSS, ẹ lọ wádìí, ta ló supply wọn, bó lọ ti rówó? Ẹ wá wo àárín Yorùbá wá, ẹ bá ti sọ̀rọ̀ ẹ mú. Idiot wọn.
You are such a rare
DSS, kò sí nǹkan tẹ́ ṣe. Ọ̀tàmọ̀ kan mo jẹ́ yín, kò sí nǹkan tẹ́ ṣe.
Tọ́jú obìnrin rere.
Òjò tó kù ni, bí ó rọ̀ yóò rọ̀, bí ó wá sílẹ̀ kò ní rọ̀, kò sí tẹ́ ṣe.
Láàárín àwọn obìnrin, ẹbí rẹ̀ kọ́ pé olówó.
À ń sọ náà, ẹ̀yin DSS, ẹ̀ tún wá hùwà bàjẹ́, ẹ̀ ń hùwà bàjẹ́ sí i. Kí ló dé? Kí ló dé?
Pé olọ́lá o.
Ìgbà tí ọ̀gá yín Buhari tó sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ẹ̀jẹ̀, àrí bàbá mọ́, àrọ́mọ mọ́, ìyàwó bàbá lóko wọn bá a sùn.
Jehovah dey bless you.
Bẹ́ẹ̀ lẹ́yìn náà ẹ tún wá dìde, ẹ tún lọ ń dà wá láàmú nígbà tí Buhari Fúlàní tó ń da ìran mi láàmú.
Happy birthday to you.
Owó tẹ́ gbà ni ẹ ń gbowó ẹkún lórí ìran yín. DSS ni kí lẹ jẹ́? Kí ẹ̀tù kí lẹ jẹ́? Ẹ gbọ́ ni Bíbélì ní kí ẹnikẹ́ni má ṣe ni wọ́n lára mọ́, torí pé a ti ń ru àpá Yorùbá káàkiri. Kí ẹ̀dá kankan má ṣe ni Yorùbá lára mọ́ o. Ẹ̀yin ọmọ àlè Yorùbá nìkan máa ní lára. Mo dúró ń bẹ̀ ọ̀nà. Mo fẹ́ kí ọ̀rọ̀ kó kan bàbá Ọbásanjọ́. Kò yẹ kí Ọbásanjọ́ kó dẹ̀ dá sí ọ̀rọ̀ Yorùbá nǹkan mọ́, torí pé ọ̀dọ̀ bàbá yẹn ni ọ̀rọ̀ ẹ ti wọ́ wá láti 79 mo ti mọ́ sọ. Bàbá yẹn ó yẹ kó wọlé, kò yẹ kó dá sọ̀rọ̀ Yorùbá nǹkan mọ́.
It is not by power, it is not by might. Mama SOJ.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé.
Lioness.
Kò yẹ kí bàbá Ọbásanjọ́ dá sí ọ̀rọ̀ Yorùbá mọ́, tó pé bàbá Yorùbá àwọn náà ló bà Yorùbá jẹ́, àwọn náà ló bá Yorùbá dé tí Yorùbá dé lónìí. Lára ẹ̀mí ìkórìíra, Ọbásanjọ́ ó kórìíra Awólọ́wọ̀, ó fẹ́ràn Fúlàní.
May God bless your existence. May God
Ẹ bá mi ṣí àrẹ̀ kó kan ẹbọra òwú bàbá Ọbásanjọ́, kó kàn wọ́n lára. Ara àwọn tó gbé Yorùbá ṣubú, èpè àólẹ̀ òjà wa Yorùbá mọ́ o, èpè òjà wa mọ́. Ọbásanjọ́ ó ní ìṣubú Yorùbá. Kò yẹ kí kó dá sí ọ̀rọ̀ Yorùbá tó pé bàbá yẹn òun ló bá Yorùbá débì lónìí. Kí ló fẹ̀mí kórìíra láàrin bàbá àwọn àti bàbá Awólọ́wọ̀? UPN, NPN, UPN wọlé, ẹgbẹ́ gbàrà ó di NPN. Ẹ wò ó, àti ń jà jàjà dòní lónìí, òun là ń jà lọ yìí o. Ọbásanjọ́ ló fagbé tá à ń jà lọ yìí o. Òun ló ta ògo Yorùbá 79 o.
Make yourself
Ọbásanjọ́ òun ló ta ògo Yorùbá 79 tó ta fún àwọn Haúsá. Ẹ ò bá ṣe ń jà tá àti ìbọn bẹ́ẹ̀.
You shall live long to eat the fruit of your labor.
Ẹ sọ pé kó má dá sí ọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ tó ń dá sí bàbá àwọn gangan òun ní igi ẹ̀dá tó dá kankan lẹ́lẹ̀ Yorùbá. Ọbásanjọ́ ní igi ẹ̀dá tó dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá o. Ọbásanjọ́ ní ikú ẹ̀dá tó dá sòrò lẹ́lẹ̀ Yorùbá o. Ọbásanjọ́ ni o. Kí ló fàmí kórìíra tí ò lè gbé ọ̀pá oyè fún bàbá Awólọ́wọ̀ nígbà ayé wọn ní 79?
Ṣé ẹ dàbí òun
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ òní lọ́la ìtàn ni.
ẹnì kejì?
Nǹkan wá bàjẹ́, kò yẹ kí bọ̀bá Ọbásanjọ́ kó sọ̀rọ̀ mọ́lẹ̀ Yorùbá torí pé orí rẹ̀ ni Yorùbá ti ṣubú.
Àṣẹ̀dá látọ̀run.
Tó bá gbéjọba fún bàbá Awólọ́wọ̀ ni, àwọn ọmọ Yorùbá a ò ní sírù pé mọ́, a ti wà ní ipò ìdẹ̀ra.
Ohun gbogbo tó ti kọ́kọ́ dá.
Kí bàbá Ọbásanjọ́ kó lọ kọ́ ilé rẹ̀ sílẹ̀ Fúlàní, sílẹ̀ Haúsá, kó kúrò láàrin wa wípé òun ló gbé wa ṣubú lọ́jọ́ òní.
Àmì lòun ìwọ làmì.
Ìyà ń jà ọmọ Yorùbá, òun gbádùn
Ọmọ ògo.
owó tọmọ rẹ̀ ó nà ó tún kó pamọ́.
Ẹ̀dá ẹ̀mí ló fi
So nígbà tó lórí ìjọba, ó ṣàánú Yorùbá, ó ṣàánú ọmọ Yorùbá. Ẹjẹ́ àṣọ tọrọ fún bàbá yẹn, kí bàbá yẹn kó lọ jókòó.
òní.
Àwọn ní ikú ẹ̀dá tó dá wàhálà sáré Yorùbá, bàbá Ọbásanjọ́ ni àti àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n tó ṣe gọ́ọ̀mẹ̀ntì nígbà náà.
Glorious woman. Glorious woman.
Nọ́mbà 3, ṣé rí gbogbo ẹ̀yin ọba olórí edé, ọ̀tọ̀ lọ́ba aládé o, ọ̀tọ̀ lọ́ba olórí adé o, ọ̀tọ̀ lọ́ba olórí edé. Gbogbo ẹ̀yin ọba olórí edé tí olóṣèlú yàn, ẹ máa ṣẹ̀sín gbẹ̀yìn ni wípé ẹ ń fi ara ní àwọn ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin ọba olórí edé, ẹ ní edé lọ ní adé yín, gbogbo ẹ̀yin ọba olórí edé.
Ẹ àṣàyàn ni ọ́. Àṣàyàn ni ọ́. Láàárín àwọn obìnrin, ẹbí rẹ̀ kọ́ pé
Bẹ́ẹ̀ ni,
ẹbí rẹ̀
ẹ ṣe gan ìyá mi.
carry your matter around you.
Kò yẹ kí ọba tó kó sọ̀rọ̀ mọ́ láàrin Yorùbá.
Ẹbí rẹ̀ kọ́ pé
Gbogbo ẹ̀yin ọba olórí edé, ṣé ẹ rí àwọn ọmọ Yorùbá o, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ gbólóhùn ọ̀rọ̀ kan.
Olúwa
Ṣé ẹ rí ọba tó bá ti ń rojọ́ lórí rẹ̀, tó ń lọ kóòtù, tó ń lọ kóòtù, àti ìbọ̀tán rẹ̀ kì í dà.
dem no you no get pàǹdà níwájú ẹlẹ́gàn.
Ìjọ tí Ìbàdàn ti ń jọba, wọn ò lọ kóòtù rí, ó ti wà lórí ètò. Fún ìgbà tó kan sẹ́nétọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ kóòtù lílọ. Olóṣèlú òun ni bàbá yẹn ló sì gbé débẹ̀. Ìgbà wo ni òní wá lọ yan Fúlàní? Ọmọ Ìbàdàn á dára fún yín. Ọmọ Ìbàdàn tó kàwé, tó níláárí, tó lówó lọ́wọ́, tó gbayì, wọ́n bẹ lágbàáyé tẹ́ ẹ lè fún ní oyè. Ẹ wá ń pe Fúlàní wá kó wá joyè. Ẹ̀ẹ̀ka ọmọ ìlú yín sí, ẹ̀ẹ̀ka àwọn ọmọ Ìbàdàn pàtàkì pé àwọn ọmọ ìlú mi náà wọ́n lè ṣe eré, jẹ́ kí ìfòyè dá wọn lọ́lá.
Thank God,
Àtúbọ̀tán kóòtù níyìn, ọba tán pè ní ọba àtúbọ̀tán kóòtù, àtúbọ̀tán ilé ẹjọ́ òun níyìn lẹ́jẹ́. Ẹ̀ẹ́jọba àlàáfíà lórí Ìbàdàn.
not by power, it is not by might, Mama.
Gbogbo ọba tó bá sí ẹsẹ̀ gbé, àwọn ọmọ Yorùbá á sọ̀rọ̀ sí ọba náà pé nínú ọ sí ẹsẹ̀ gbé bí àwọn bàbá yín ṣe gbé ẹsẹ̀ kọ́ yìí nítorí owó kọ́ ni kílẹ̀ tún fẹ́.
Fearless woman, life
Ọlọ́run á ṣèdájọ́ yín níkọ̀ọ̀kan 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 lọ́nà á ṣèdájọ́ yín.
today is your day.
Gbogbo Yorùbá Nation, ẹ gbọ́ mi dáadáa. Mò ń gbọ́ pé àwọn kan ti ń padà lọ báwọn olóṣèlú. Àná mo gbọ́, lánàá mo tún sọ ọ́.
Your new way.
Lára àwọn tá a jọ ń sáré Yorùbá Nation yìí, àwọn kan tí ń gbẹ̀yìn lọ lọ bá olóṣèlú. Wọn ò ṣekú, wọn ò sì ṣẹ́yẹ o.
For day, if you no be God, oh, if you no be God, oh.
Ẹ jẹ́ àkíyèsára dáadáa o. Tọ́ọ̀bà jẹ́ òṣoko, jẹ́ òṣoko, tọ́ọ̀bà sí ní jẹ́ mọ́jẹ̀ kankan bẹ́ẹ̀.
Mariam,
Mo sọ kínní kan níbi ọdún 2 sẹ́yìn, 2020, 2022. Mo ní olóyè Bọ́lá Tinubu wọ́n á sìn dé ti kòtò ẹ̀wọ̀n tó bá yá. Mo sọ ní fídíò mi kan ní 2020 ńgbà náà ní December. Mo ní wọ́n ní àwọn Fúlàní wọ́n á sin bàbá yẹn dé etí bèbè ẹ̀wọ̀n. Àwọn yẹn ní kí ló ṣe nígbà náà, kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀?
No evil will befall you, no weapon formed against
Bí àlọ́ bá lọ, ẹ̀yin Yorùbá, wọ́n ní bí àlọ́ bá lọ, wọ́n ní àbọ̀ á bọ̀. Ọjọ́ tí Tinubu ti ṣe bí tó ti ṣe ibi tó ti fi àjọ ọmọ Yorùbá, àsìkò ẹ̀san dé o. Olóyè Bọ́lá Tinubu, àwọn ò bínú yín, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ yín ló ń bínú yín. Àwọn ọmọ Yorùbá à bínú yín, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ yín, èrò yín, èrò ọkàn yín, òun ló ń bínú yín.
Ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run.
Ìwé ẹ̀rí tẹ́ ni wọ́n kó lọ, níbo náà kó lọ? Kò ṣeé jáde ní. Orúkọ tó wà ń bẹ ọ̀tọ̀. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, wọ́n sì ń dé bèbè ẹ̀wọ̀n. Àwọn ọmọ Èkó wọ́n sì ń dé bèbè ẹ̀wọ̀n. Àwọn Fúlàní wọ́n sì ń dé bèbè ẹ̀wọ̀n. Àwọn ẹgbẹ́ yín wọ́n sì ń dé bèbè ẹ̀wọ̀n lórí ìkété dáwọ́lé yìí. Àní ẹ má jẹ pírẹsidẹ́ǹtì o, àbínú yín o, ṣùgbọ́n ìwà ọwọ́ yín, ohun tẹ́ ẹ ṣe pamọ́, òun ló jáde yìí o. Èmi sáà mọ̀ pé skul tẹ́ ti jáde, bí àkọsílẹ̀ bá wà, kí wọ́n lọ skul náà, kí wọ́n lọ wo àkọsílẹ̀ orúkọ tẹ́ ń jẹ́ ńgbà náà. Bàbá kan wá ńgbà kan, onílù ni. Ó ní ẹjọ́ mọ́ káàkiri ni, ó dárúkọ bàbá ńgbà náà. Ó lọ́ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ni.
Freedom fighter, freedom fighter.
Ó ní ọ̀rẹ́ bàbá yẹn máa ń lùlù báyìí. Bàbá yẹn máa ń lùlù. Ó ní ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ni Tinubu, kò pé Tinubu o, ó pè lórúkọ kan báyìí.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.